Gbẹ́fìlà TV, Àwíkòkò lójú ọlọ́rọ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني آدم لا يفتننكم الشيطان كما أخرج أبويكم من الجنة ينزع عنهما لباسهما لنريهما سوآتهما إنه يراكم هو وقبيله من حيث لا ترونهم إنا جعلنا الشياطين أولياء للذين لا يؤمنون. صدق الله مولانا العظيم.
Allahu Jalla.
Ẹ rántí pé èṣù kì í ṣọ̀rẹ́ wá. Ọ̀tá bàbá ẹni, ọ̀tá ẹni ní. Ọ̀tá màmá ẹni, ọ̀tá ẹni ní. Ó ti kó bá Ádámọ̀ tẹ́ bá rántí. Ọmọ tí ó bá tàn abárọ̀bá. Àrọ́bá sì ní bàbá tàn. Ìṣubú ojú kan fọ́jọ̀gbọ́n. Tó bá ti pẹ́ méjì ó dẹ̀gọ̀. Kálí rálùjọ́nà padà sí má ṣe fẹ́ ṣú láàyè lọ́dọ̀ ẹ̀.
Má ṣe fẹ́ ṣù láàyè lọ́dọ̀ ẹ̀.
Mùmíní, múmínà tù ẹ má ṣe gbàgbé pọ́run nílé. Àkọ́wá nájà ní ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn mi o. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn.
Mùmíní, múmínàtù ẹ má ṣe gbàgbé pọ́run nílé. Akọ̀wá nájà nílé ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn mi. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn.
Mùmíní, múmínàtù ẹ má ṣe gbàgbé pọ́run nílé. Àkọ́wá nájà ní ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn mi o. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn.
Mùmíní, múmínàtù ẹ má ṣe gbàgbé pọ́run nílé. Akọ̀wá nájà nílé ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn mi. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn.
Tó bá ṣe pé o, ọmọ Ádámọ̀ akíkú láyé, àbábá ànábì mú ọmọ ọmọ Àmínà, ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàjì lòjíṣẹ́ tó wá, àwa ò bá kan nínú ẹ̀, gbogbo wọn ti lọ.
Mùmíní, múmínàtù ẹ má ṣe gbàgbé pọ́run nílé. Akọ̀wá nájà nílé ayé mà ní.
Wàláì bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn.
Kò kan lọ́wọ́n bá.
Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn.
Mẹ́rin ni wọ́n, aṣáájú ẹ̀sìn tí a ń tẹ̀lé o. Málìkì, Ṣáfì, Yánbàlì bó wọ́n wà lónìí tó ń ti mọ́. Abu Hanifa tó fi tẹ́sí ṣe ò ikú pa wọ́n, wọ́n padà jẹ́ pé Ọlọ́run ni.
Mùmíní, múmínàtù ẹ má ṣe gbàgbé pọ́run nílé. Akọ̀wá nájà nílé ayé
Ọ̀run ilé gbogbo wa.
Bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn.
Kò kan lọ́wọ́n bá.
Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn.
Bó ṣe wà nìyẹn, látẹ̀tì kọ́ ṣe bẹ́ẹ̀ ni yóò máa rí àfáyé. Tajul Mumini, Tajul Adabi, ìdásọ́lá tí àfà àgbà nínú onísúfì. Bàbá wa Yusufu Làgbàjì wọ́n fàyè lẹ̀ lọ.
Mùmíní, múmínàtù ẹ má ṣe gbàgbé pọ́run nílé. Akọ̀wá nájà nílé ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn mi. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn.
Tó bá ṣe pé o, ikú ń tijú ni.
Gbẹ́fìlà TV, Àwíkòkò lójú ọlọ́rọ̀.